TV yìí mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè. Bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Television Station tí dòde.
Ẹ kú dédé àsìkò yìí nílé lóko lọ́nà odò. Ẹ káàbọ̀ sórí ètò wa, ètò yín, Ojúmọ́ Aláyọ̀. Mo ní òní ní ọjọ́rú, mo ní ọ̀rọ̀ ayé wa kò ní dojúrú láṣẹ Èdùà. Orúkọ mi náà ní Títílayọ̀ Àgbọ̀ọ́lá. Gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ wípé ẹyẹ mi tèmi ò ní fò kò fi apá kan fò, èmi nìkan kọ́ ni mo wà ń bí o, olùkọ́ mi náà wà ń bí pẹ̀lú.
Ẹ kú ojúmọ́ ní gbogbo ibi tí ẹ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Ọdẹ òdùnbí àtòdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó mú àrí ọjọ́ òní láyọ̀ àti àlàáfíà. Èyí tí ń ṣe ọjọ́ àánú, àánú yóò ṣe àwárí gbogbo wa láṣẹ ọba mi aláwòrábí. Ẹ ti mọ̀ ṣe wa lórí ètò Ojúmọ́ Aláyọ̀. Ọ̀tẹ̀ ló ń jẹ́ ìlú ń pè yọ, kò sẹ́ni tí ò lórúkọ tiẹ̀. Ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ kó dọ́jà ni. Èmi tí yín tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ó yá o, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní fún yín ní àwọn kókó oríròyìn yẹn ní àárọ̀ òní. Kókó àkọ́kọ́ tí mo kọ́kọ́ fẹ́ mú wá sí etí ìgbọ́n yín ni ọ̀rọ̀ kan èyí tí ó dàbí àṣírí àwọn òṣìṣẹ́ ìjọba tó tútù o, wípé a kí wọ́n tó mú wọn ni wọ́n ti ń tú àṣírí àwọn nǹkan kan síta tí kò dẹ̀ rí bẹ́ẹ̀. Ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́.
Èmi àti Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ọ̀rẹ́ tímọ́tímọ́ ni wá o. Láti nǹkan bíi ọdún 22 ni a ti ń bá ọ̀rẹ́ wa bọ̀. Fún ìdí èyí, èmi kò lè fi ojú pa Ààrẹ Bọ́lá Ahmed Tinubu rẹ́ o. Èmi kọ́ ni mo sọ ọ́, mélòó lára mi? Ta ló wá sọ bẹ́ẹ̀? Ẹ ó gbọ́ nínú ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn.
Lórí ọ̀rọ̀ K1 kò ṣe K1 àti arábìnrin Comfort, ó mà ti délẹ̀ báyìí. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti fà sẹ́yìn lórí ìwà ọ̀daràn, ẹ̀sùn ọ̀daràn tí wọ́n fi kan K1 àti arábìnrin náà, tí wọ́n sì mú àdínkù bá ìjìyà ẹ̀ṣẹ̀ K1, wọ́n tún fi ṣe ambassador. Ẹ wo gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ lẹ́gbọ̀ọ́ ní àárọ̀ òní.
Peter Obi ti sọ̀rọ̀ o lórí gómìnà ìpínlẹ̀ Sokoto Aminu Tambuwal tí àjọ EFCC fi ọwọ́ òfin gbé nípínlẹ̀ Sokoto.
A nílò ìfọwọ́sowọ́pọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà o, tó fi mọ́ àwọn ọmọ Yorùbá, láti gbógun ti ìwà ìṣòro ètò ààbò lórílẹ̀-èdè Nàìjíríà. Ta ló sọ eléyìí? Kí ni wọ́n sọ débẹ̀? Lẹ́kùnrẹ́rẹ́ lẹ́gbọ̀ọ́ láàárọ̀ òní.
Ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá ti tẹ àwọn afurasí ajínigbé mẹ́ta tí wọ́n jí òṣìṣẹ́ ilé ẹ̀kọ́ gíga Adékúnlé Ajásin gbé nípínlẹ̀ Ondo.
Ìròyìn yìí àti àwọn òmíràn lẹ́ẹ̀ máa láǹfààní láti gbọ́ ní àárọ̀ òní. Ẹ má gbàgbé wípé ìròyìn eré ìdárayá náà yóò tẹ̀lé tá a bá túṣu désàlẹ̀ kòkò tán. Ẹ jẹ́ ká lọ sókè lọ́hùn, ká lọ dátọ́mì. Tá a bá dé, ká wá máa túṣu désàlẹ̀ kòkò. Ẹ kú ìkàlẹ̀.
Ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, Èdùà òkè ló dirí ẹwà fákòkò o. Bí ọ̀kín bá tú ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +234 7038226160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Television Station tí dòde.
So ẹ káàbọ̀ padà sórí ètò wa, ètò yín, Ojúmọ́ Aláyọ̀.
Ní báyìí, ẹ jẹ́ ká máa wọnú àwọn ìwé ìròyìn náà lọ lóní sàn-án. Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ láti apá tọ̀dọ̀ tèmi níbí báyìí. Gómìnà ìpínlẹ̀ Anambra, Chukwuma Soludo, ti sọ ọ́ di mímọ̀ pé òun yóò ṣe àtìlẹ́yìn fún ààrẹ wa lórílẹ̀‐èdè Nàìjíríà, Bọ́lá Ahmed Tinubu, nínú ètò ìdìbò eléyìí tó ń bọ̀ lọ́dún 2027. Lánàá òde yìí ló sọ̀rọ̀ náà o. Ó ní láti nǹkan bíi ọdún 22 ní òun àti ààrẹ Tinubu ti ń bá ọ̀rẹ́ àwọn bọ̀. Bákan náà, gómìnà Chukwuma tún tẹnumọ́ pé gbogbo ẹgbẹ́ òṣèlú tí ó pinnu láti ní ìtẹ̀síwájú ni wọ́n fọwọ́sowọ́pọ̀ àti láti gbóríyìn fún ipa ribiribi tí ààrẹ Tinubu kó, pàápàá jùlọ àtúnṣe rẹ̀ lórí ẹ̀ka ọrọ̀ ajé àti ìgbàkalẹ̀. Ní àfikún, Chukwuma wípé ìṣèjọba òun ó ti kó ipa ribiribi lórí àwọn olùtọ́jú aláìsàn ìbílẹ̀. Ó fi ọ̀rọ̀ yìí léde fún àwọn agbóhùnsáfẹ́fẹ́ ìpínlẹ̀ náà lẹ́yìn ìgbà tí ó ṣe ìpàdé ráńpẹ́ pẹ̀lú ààrẹ Tinubu ní olúùlú lẹwa Àbújá. Ó ṣàpèjúwe ààrẹ Bọ́lá Ahmed Tinubu gẹ́gẹ́ bí ẹni tó ní ẹ̀mí tó lágbára, ìlera pípé àti àlàáfíà, tí ó sì ní inú òun dùn gidigidi gan láti ṣe ìpàdé pẹ̀lú rẹ̀. Ó ní bó tilẹ̀ jẹ́ wípé òun ò kí ń ṣe ọmọ ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, APC, ó ní ṣùgbọ́n òun yóò ṣe àtìlẹ́yìn fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu torí wípé láti nǹkan bí ọdún 22 ni àwọn tí ń bá ọ̀rẹ́ àwọn bọ̀. Ó ní fún ìdí èyí, òun yóò ti ààrẹ Tinubu lẹ́yìn látàrí ètò ìdìbò eléyìí tó ń bọ̀ lọ́dún 2027. Inú ìwé ìròyìn Vanguard lẹ́sìn kà lẹ́kùnrẹ́rẹ́.
Ìròyìn eléyìí tó jẹ́ àkọ́bù tèmi ní àárọ̀ òní ló tún ní ṣe pẹ̀lú bí wọ́n ṣe tú àṣírí àwọn oníwà àjẹbánu lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹni tí ń ṣe alága fún àjọ ẹni bá ṣòwò ìlú ní ìṣekúṣe lórílẹ̀‐èdè Nàìjíríà, EFCC, ọ̀gá wọn lápá abẹ́yẹn, Ọlá Olúkóyèdè, ni ó ti sọ dímọ̀ wípé ṣe rí gbogbo àwọn èèyàn tí wọ́n di ipò kan mú nínú ìjọba àbí àwọn tí wọ́n jẹ́ òṣìṣẹ́ ìjọba ni wọ́n ti tún gbìyànjú àwọn ìwà kan lásìkò yìí ó, níbi tí wọ́n yóò máa kéde dúkìá wọn ṣáájú àwọn dúkìá náà tí wọ́n fẹ́ gbé kalẹ̀. Wọ́n sọ di mímọ̀ sí iwájú wípé wọ́n máa ń ṣe léyìí láti lè fi ká ojú àwọn èèyàn kúrò nípa àwọn owó tí wọ́n sì fẹ́ jí, tí wọ́n sì fẹ́ fi ṣe àwọn nǹkan mìíràn. Wọ́n ní gẹ́gẹ́ bí wọ́n ṣe kéde dúkìá yẹn ṣáájú, ẹ ti máa rò wípé ó ti wà nínú dúkìá wọn. Tí wọ́n bá wá láǹfààní láti máa jí àwọn owó yìí, wọn yóò máa bẹ̀rẹ̀ sí ní máa fi ṣe àwọn dúkìá yìí. Ṣùgbọ́n àwa ò ní mọ̀ àti rò wípé gẹ́gẹ́ bí wọ́n ṣe kéde rẹ̀ ṣáájú yẹn, ó ti wà nínú dúkìá wọn, láì mọ̀ wípé wọ́n kọ̀ sọ ọ́ di mímọ̀ ni kò tíì sí níbẹ̀. Owó tí wọ́n bá wá jí ni wọn yóò fi wá máa ṣe gbogbo àwọn nǹkan wọ̀nyí. Délé Òyewálé, agbẹnusọ fún iléeṣẹ́ àjọ EFCC, òun ni ó sọ eléyìí di mímọ̀ ní ìlú Àbújá lásìkò tí ó kópa níbi ètò kan, ètò tí wọ́n ṣe àgbékalẹ̀ rẹ̀ láti máa gbógun ti ìwà àjẹbánu lórílẹ̀‐èdè Nàìjíríà. Níbẹ̀ ló ti ṣe àlàyé wípé ìwà tí wọ́n tún wù lásìkò yìí òun rèé o, wípé èyí tó ṣẹlẹ̀ kẹ́yìn yìí, níbi tí àwọn ti ṣiṣẹ́ ìwádìí, níbẹ̀ ni àwọn ti ṣe àwárí nǹkan wọ̀nyí tí àwọn sì sọ di mímọ̀ pé a ṣé ọ̀nà tẹ́ tún gbé gbà rèé, ẹ máa kéde dúkìá yín ṣáájú tí ò dẹ̀ sí nínú dúkìá yín lásìkò yìí. Tẹ́ ẹ bá wá jí owó kan lọ́jọ́ iwájú, ẹ wá ṣẹ̀ṣẹ̀ máa fi ṣe àwọn dúkìá yìí. Gẹ́gẹ́ bí Òyewálé ṣe ti sọ di mímọ̀ wípé ẹ wo gbogbo eléyìí ni a ti ń rí lásìkò yìí láti fẹ́ fi sin àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, a fẹ́ fi sin wọn nígbẹ́rẹ́ ìpàkọ́ wípé gbogbo àwọn nǹkan wọ̀nyí, ẹ máa fura sí wọn o. Bí wọ́n ṣe ń ṣe yìí, wọ́n fi ń tàn wá ní ìlú orílẹ̀-èdè Nàìjíríà. Ẹni tó tún jẹ́ alákòóso fún ọ̀rọ̀ ètò ìdájọ́ tó wà níbi ìpàdé náà, Ọmọọba Lateef Fagbemi, òun náà sọ di mímọ̀, ó níṣẹ́ rí gbogbo àwọn ènìyàn tó wà lẹ́nu iṣẹ́ ìjọba yìí ni wọ́n gbọ́dọ̀ tẹ̀lé gbogbo àwọn àlàkalẹ̀ èyí tí àwọn ti là kalẹ̀ nípa ti iṣẹ́ ìjọba. Kódà ó gbé òṣùbà káre fún àwọn èèyàn kí wọ́n ṣe àgbékalẹ̀ ìpàdé náà wípé wọ́n rí eléyìí ṣe. Ó tún jẹ́ ọ̀nà kan gbòógì tí wọ́n yóò máa fi ìmọ̀ ẹ̀rọ tẹkinọ́lọ́jì máa tán àwọn ìṣòro kan tó ní ṣe pẹ̀lú ti ìwà àjẹbánu ní orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n wà níbi tó dé dúró yìí, àwọn ò ní dẹ́kun àti máa ṣe ètò ìpolongo rẹ̀ káàkiri nígbà wọn yóò máa polongo iṣẹ́ yìí fún àwọn ará ìlú láti mọ̀ wípé ọ̀nà tí àwọn ará bí yìí tún gbà òun rèé o, Ṣéde dúkìá ṣáájú dúkìá tó ní. Tó bá ti jówó tán, wàá ṣẹ̀ṣẹ̀ máa ṣe dúkìá yẹn. Ẹ wo ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yẹn, ó wà nínú ìwé ìròyìn Punch, ẹ lọ kà á lẹ́kùnrẹ́rẹ́.
Olùdíje dupò ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà lọ́dún 2023 lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú Labour, iyún Peter Obi, ni ó ti fẹ̀hónú hàn lórí bí àjọ tó ń rí sí ètò ọrọ̀ ajé àti ṣíṣe owó ìlú mọ̀kùmọ̀kù EFCC wọ́n ṣe fọwọ́ òfin gbé gómìnà tẹ́lẹ̀ nípínlẹ̀ Sokoto, Aminu Tambuwal. Wọ́n fi ọwọ́ òfin gbé gómìnà tẹ́lẹ̀ ní ọjọ́ Ajé lórí ẹ̀sùn pé ó lu ìwà jìbìtì tí ó sì gba owó tó tó 191 mílíọ̀nù náírà. Peter Obi sọ̀rọ̀ lórí ìdàgbàsókè. Ó ní ìgbógun ti ìwà ìbàjẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, ó ní ó gbọ́dọ̀ jẹ́ pẹ̀lú òtítọ́ àti láìsí ojúsàájú òṣèlú kankan láti lè ṣe àṣeyọrí. Peter Obi fi ọ̀rọ̀ yìí léde lójú òpó ìkànnì abẹ́yẹfò lánàá òde yìí. Ó ṣàpèjúwe mímú Tambuwal gẹ́gẹ́ bí ìrántí sí nǹkan tó ti ṣẹlẹ̀ tẹ́lẹ̀ nínú àwọn akitiyan ìlòdì sí orílẹ̀-èdè náà. Ó ní adarí olótìtọ́ nìkan ló lè rawọ́ ìwà ìbàjẹ́ bọlẹ̀ lórílẹ̀-èdè yìí. Bákan náà, ó rọ àwọn àjọ tó ń rí sí ètò ọrọ̀ ajé àti sísanwó ìlú mọ̀kùmọ̀kù láti tẹ̀lé òfin láìsí ojúsàájú sí gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Ó ní òun máa tẹnumọ́, ó ní òun ti máa tẹnumọ́ tipẹ́tipẹ́ ní gbogbo ìgbà pé adarí olótìtọ́ nìkan ló lè tako ìwà ìbàjẹ́ láwùjọ wa, àti pé òun wò bí àjọ tó ń gbógun ti ìwà ìbàjẹ́ yóò ṣe wà lábẹ́ òfin kan tí ó ní ṣe pẹ̀lú gbogbo ènìyàn láì yọ ẹnikẹ́ni sílẹ̀. Lákòótán, ó rọ àwọn òṣìṣẹ́ àjọ tó ń gbógun ti ìwà ìbàjẹ́ láti dúró lórí òfin láì fi ti ìgbésẹ̀ olóṣèlú kankan ṣe. Inú ìwé ìròyìn Vanguard ló ti rí kà lẹ́kùnrẹ́rẹ́.
Ìròyìn eléyìí ló ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ tó ṣì wà nílẹ̀ o, Kwam 1 àti Kwam 2. Ẹ̀yìn tí ọ̀rọ̀ yé, ó ti yé yín bẹ̀ yẹn. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti fà sẹ́yìn o lórí ẹ̀sùn ìwà ọ̀daràn èyí tí wọ́n fi kan Kwam 1 àti Kwam 2, ẹni tí orúkọ rẹ̀ jẹ́ Comfort Emmanson. Kwam 1 ní King Wasiu Ayinde Marshal tí gbogbo èèyàn mọ̀ sí K1 The Ultimate. Kwam 2 òun náà ní Comfort Emmanson, arábìnrin yẹn tó ṣe ohun tí ó lè ṣe níbi pápákọ̀ òfurufú tí ọkọ̀ òfurufú Ibom Air. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ti ṣe wá dé lásìkò yìí, alákòóso fún ìgbòkègbodò ọkọ̀ òfurufú lórílẹ̀‐èdè Nàìjíríà, Festus Keyamo, ló ti pa á láṣẹ fún iléeṣẹ́ ọkọ̀ òfurufú Ibom Airline láti lọ fà sẹ́yìn o nípa ti ìwà ẹ̀sùn tí wọ́n fi kan arábìnrin Comfort Emmanson wípé ó ṣe ohun tó kù díẹ̀ káàtó ní pápákọ̀ òfurufú, tó fi di wípé fọ́nrán rẹ̀ ló ń jà rìnrìn káàkiri orí ẹ̀rọ ayélujára. Bákan náà ni wọ́n sọ di mọ̀ pé ìgbésẹ̀ tó kù ní wípé kí wọ́n yọ̀ǹda arábìnrin yìí ní Kirikiri tí wọ́n lọ fi sí, ní pé gbogbo yẹn yóò wáyé láàrin ọ̀sẹ̀ yìí. Keyamo wá sọ di mímọ̀ sí iwájú wípé ṣe rí ti Kwam 1 King Wasiu Ayinde Marshal ní tirẹ̀, àwọn ti bá mú ìjìyà ẹ̀ṣẹ̀ rẹ̀, àwọn ti bá dìpọ̀, ó ti wá di oṣù kan báyìí tí wọ́n fi fi òfin dè é kó má wọnú ọkọ̀ òfurufú ti orílẹ̀-èdè Nàìjíríà. Eléyìí ló fi léde nínú àtẹ̀jáde tí wọ́n fi sí ojú òpó abẹ́yẹfò Twitter X ní àárọ̀ yìí. Níbẹ̀ ni Keyamo ti sọ dímọ̀ wípé ìgbésẹ̀ yìí ló wáyé lẹ́yìn tí àwọn kàn sí àwọn ènìyàn alẹ́nulọ́rọ̀ ní ẹ̀ka ti ìgbòkègbodò ọkọ̀ òfurufú ní orílẹ̀-èdè Nàìjíríà àti àwọn èèyàn tí ọ̀rọ̀ kàn. Gẹ́gẹ́ bí alákòóso náà ti ṣe wá sọ dímọ̀ pé oníkálukú ló ti kẹ́ẹ̀kọ́ ti rẹ̀ o látàrí ìṣẹ̀lẹ̀ èyí tí ó wáyé láàrin ọ̀sẹ̀ tó kọjá àti ọ̀sẹ̀ yìí. Keyamo wá sọ di mímọ̀ sí iwájú ìgbésẹ̀ rí tí àwọn awakọ̀ òfurufú èyí tí ìṣẹ̀lẹ̀ náà kàn gbọ̀ngbọ̀ngbọ̀n nípa ti K1 nìyẹn, ti ọkọ̀ òfurufú ValueJet, àwọn awakọ̀ méjèèjì àwọn náà wọn yóò dá ìwé àṣẹ wọn padà fún wọn láàrin oṣù kan ni wọ́n sọ tí wọ́n náà dá o, wípé tí wọ́n bá ti ṣe gbogbo ohun tó yẹ kí wọ́n ṣe tán. Gẹ́gẹ́ bí wọ́n ti wá sọ di mímọ̀ pé ọ̀rọ̀ yìí ló jẹ́ ìpinnu tí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà gbé, tí wọ́n sì rí wípé kó má dàbí wípé ó lọ́wọ́ òṣèlú, ó ní ọwọ́ òṣèlú nínú ni àwọn ṣe gbìyànjú láti ṣe gbogbo ẹ̀ báyìí kó má bàa tún fariwo lọ́jọ́ iwájú. Wọ́n ti mú ìjìyà ẹ̀ṣẹ̀ K1, wọ́n ti mú ìjìyà ẹ̀ṣẹ̀ rẹ̀ kó. Kwam 2 Comfort Emmanson, wọ́n ti sọ dímọ̀ pé wọ́n ti fà sẹ́yìn lórí ẹ̀sùn ìwà ọ̀daràn tí wọ́n fi kàn òun náà. Ẹ lọ sínú ìwé ìròyìn Daily Post lẹ́kùnrẹ́rẹ́ lẹ́òríkà níbẹ̀.
Iléeṣẹ́ ọlọ́pàá ti fọwọ́ òfin gbé àwọn afurasí ajínigbé mẹ́ta tí wọ́n jí òṣìṣẹ́ ilé ẹ̀kọ́ gíga Adékúnlé Ajásin gbé, Ọ̀gbẹ́ni Ọmọnìyí Eléyìnmí, nílùú Àkúrẹ́. A gbọ́ wípé ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá tẹ àwọn afurasí náà lásìkò ìgbà tí wọ́n pín owó ìdóòlà ẹ̀mí tó tó mílíọ̀nù 7 náírà eléyìí tí wọ́n gbà láti ọwọ́ ẹbí rẹ̀ àti àwọn òṣìṣẹ́ ilé ẹ̀kọ́ náà. Wọ́n ní àwọn iléeṣẹ́ ọlọ́pàá ni wọ́n dà bí ọgbọ́n tí wọ́n sì tọ ọ̀kan nínú ẹ̀rọ ìbáraẹnisọ̀rọ̀ tí àwọn afurasí náà fi máa ń béèrè owó. Wọ́n ní wọ́n fọwọ́ òfin gbé àwọn afurasí náà nínú igbó kan ní agbègbè Àgọ́ Pánù ní ìpínlẹ̀ náà. Ẹ má gbàgbé wípé Ọmọnìyí yìí ní àwọn agbébọn jí gbé ní ilé rẹ̀ ní agbègbè Àkúngbà ní nǹkan bíi ọ̀sẹ̀ kan sẹ́yìn, tí ìyàwó rẹ̀ sì fẹsẹ̀ fẹ́ lásìkò tí àwọn afurasí náà yìnbọn sókè láti lè dẹ́rù ba àwọn olùgbé agbègbè náà kí wọ́n tó fẹsẹ̀ fẹ́ pẹ̀lú Ọmọnìyí. Òṣìṣẹ́ ọlọ́pàá tó ń ṣẹ̀dá àwòrán Àyànládé Ọláyínká ló fi ìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ pé àwọn òṣìṣẹ́ ọlọ́pàá ti fọwọ́ òfin gbé àwọn afurasí ajínigbé mẹ́ta tí wọ́n ní nǹkan ṣe pọ̀ pẹ̀lú àwọn olùkọ́ méjì ilé ẹ̀kọ́ gíga Adékúnlé Ajásin tí wọ́n jí gbé. Ayọ̀ládé tẹ̀síwájú, ó ní alábòójútó fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ náà, Adébọ̀wálé Làwà, ní kí wọ́n gbé àwọn afurasí náà lọ sí àti gbogbo nǹkan tí wọ́n gbà lọ́wọ́ wọn, kí wọ́n gbé wọn lọ sí iléeṣẹ́ tó ń gbógun ti ìjínigbé fún ìwádìí tó múnádóko. Inú ìwé ìròyìn Daily Post lẹ́yìn tí rí kà lẹ́kùnrẹ́rẹ́.
Ìròyìn eléyìí òun náà ló ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ tí àwọn ọmọ ológun fi léde o fún gbogbo àwa ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó fi mọ́ àwọn ọmọ Yorùbá lórí ọ̀rọ̀ ètò ààbò ní o. Ẹni tí ń ṣe ọ̀gá àgbà fún iléeṣẹ́ ọmọ ológun lórílẹ̀-èdè Nàìjíríà, Ọ̀gágun Olúfẹ́mi Olúyèdè, òun ló ti rọ gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà o wípé ẹ gbìyànjú, ẹ bu omi rin ojúṣe yín nípa ti kíkópa nípa ti ọ̀nà tí a lè fi gbógun ti ìṣòro ètò ààbò ní orílẹ̀-èdè Nàìjíríà. Olúyèdè, ẹni tó sọ eléyìí di mímọ̀ níbi ìpàdé kan tí àwọn akẹ́kọ̀ọ́ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n ṣe àgbékalẹ̀ rẹ̀ pẹ̀lú ìbáṣepọ̀ pẹ̀lú àwọn akẹ́kọ̀ọ́ agbóhùnsí afẹ́fẹ́ ti ilé ẹ̀kọ́ gíga ìpínlẹ̀ Èkó. Níbi ayẹyẹ náà tí ó wáyé ní ẹni tí ó ṣojú fún ẹni tí ń ṣe Olúyèdè, ọ̀gá àgbà fún iléeṣẹ́ ọmọ ológun lórílẹ̀-èdè Nàìjíríà, ti sọ di mímọ̀ wípé ẹ wò ó, níbi tí ọ̀rọ̀ dé dúró yìí, igi kan ò lè dágbó ṣe, àjèjì ọwọ́ kan ò gbẹ́rù lórí, ẹ jẹ́ ká jọ ṣe. Níbẹ̀ ló ti mẹ́nu bà àwọn oríṣiríṣi ìwà ìgbésùmọ̀mí, ìwà jàǹdùkú, àwọn ìwà tí ó ń dàbí ìdúkokò sí ètò ààbò orílẹ̀-èdè Nàìjíríà. Ó wá sọ di mímọ̀ pé kò sí bí ẹni tí ń ṣe ọmọ ológun kò sí bó ṣe lè mọ gbogbo rẹ̀ tó, kò lè dá gbogbo rẹ̀ ṣe nípa ti àwọn ìṣòro ètò ààbò lórílẹ̀-èdè Nàìjíríà. Ó nílò ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bó ti ṣe wá sọ di mímọ̀ sí iwájú wípé ẹ wò ó, ẹ̀yà lóríṣiríṣi, àṣà lóríṣiríṣi, ẹ̀sìn lóríṣiríṣi tó wà lórílẹ̀-èdè Nàìjíríà, a gbọ́dọ̀ ṣe àmúlò rẹ̀ ní ìṣọ̀kan láti lè fi bu omi rin ọ̀nà tí a ó máa fi gbógun ti ìwà ìṣòro ètò ààbò lórílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀, ó wá ní ẹ wò ó, àtìgbà tí àwọn ti ṣe àgbékalẹ̀ ìlànà kan láti máa gbéná wojú gbogbo àwọn agbésùmọ̀mí lórílẹ̀-èdè Nàìjíríà, ó ti ń so èso rere o. Àwọn wá fẹ́ fi àkókò yìí rọ gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wípé dákun, ẹ gbé ìwà yẹn wọ̀, ìwà àtìlẹ́yìn, ìfi ọwọ́sowọ́pọ̀ pẹ̀lú iléeṣẹ́ ọmọ ológun lórílẹ̀-èdè Nàìjíríà láti lè rí ojúṣe wa ṣe nípa ti ètò ààbò lórílẹ̀-èdè Nàìjíríà. Ẹ wò ó, ó sọ̀rọ̀ ilẹ̀kùn o. Ọ̀gá àgbà fún iléeṣẹ́ ọmọ ológun orílẹ̀-èdè Nàìjíríà ó ti rọ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó fi mọ́ àwọn Yorùbá wípé ẹ dákun, ẹ dábọ̀, ẹ jẹ́ ká fi ọwọ́ sowọ́pọ̀ láti gbógun ti ìṣòro ètò ààbò lórílẹ̀-èdè Nàìjíríà. Inú ìwé ìròyìn Punch ni mo ti kà á lẹ́kùnrẹ́rẹ́. Láti bẹ̀ láwọn gbà lọ sí òkè náà, tá a bá dé, àwa máa túṣu désàlẹ̀ kòkó. Ẹ má gbàgbé, ẹ lè máa fi ìròyìn èròǹgbà yín ránṣẹ́ sí abẹ́ comment section wa bó bá ṣe rí lójú ìwòye yín. Ẹ jẹ́ ká dá tọ́mì, tá a bá dé ká wá túṣu désàlẹ̀ kòkó. Ẹ kú ìkàlẹ̀.
Èmi ni aláyélúwà Ọba Dókítà Adédòkun Ọmọnìyí Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Ẹ káàbọ̀ padà sórí ètò Ojúmọ́ Aláyọ̀ níbi tá a dé dúró yìí láti máa túṣu désàlẹ̀ kòkò àwọn ìròyìn ẹlẹ́yọ kọ̀ọ̀kan gẹ́gẹ́ bí a ti ṣe mú wọn wá sí etí ìgbọ̀nyín ṣáájú ní orí ètò Ojúmọ́ Aláyọ̀. Láì dènà pẹ̀lú láì fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjọ, jẹ́ ká kọ́kọ́ bẹ̀rẹ̀ nípa tí àṣírí tí wọ́n tútù àjọ EFCC. Wọ́n náà wọn ò ní dákẹ́ o láti máa gbógun ti àwọn oníwà àjẹbánu lórílẹ̀‐èdè Nàìjíríà. Níbẹ̀ ni wọ́n ti ń ṣe àwárí oríṣiríṣi ọ̀nà tí àwọn ará bíyìn ń lò láti máa lọ́wọ́ sí ìwà àjẹbánu lórílẹ̀‐èdè Nàìjíríà. Èyí tí wọ́n wá sọ láìpẹ́ yìí ni wípé tí wọ́n bá ní lọ́kàn láti kówó orílẹ̀‐èdè Nàìjíríà jẹ, wọn yóò kọ́kọ́ kéde dúkìá wọn, àwọn dúkìá èyí tí wọn ò tí ì ní, ẹ máa rò pé wọ́n ti ní ni. Tí wọ́n bá wá rí owó náà jí gbé, wọ́n á bẹ̀rẹ̀ sí ní fi kọ́ gbogbo àwọn dúkìá yìí àbí fi ṣe gbogbo àwọn nǹkan wọ̀nyí. Ẹ̀yìn á ti lérò wípé ṣebí dúkìá wọn ni wọ́n ti nílẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, ọ̀nà àti máa gbé wọn yẹ̀wò kò ní wá sí mọ́. Wọ́n ní gbogbo eléyìí ni wọ́n ti ṣe àwárí rẹ̀ o. Àjọ EFCC, mo gbé òṣùbà káre fún yín o níbi tẹ́ tún ṣiṣẹ́ dé yìí, nítorí pé iṣẹ́ ọpọlọ ni ẹ̀ ń ṣe nípa ti gbígbógun ti ìwà àjẹbánu ní orílẹ̀-èdè Nàìjíríà. Ọ̀rọ̀ yìí náà ni a gbà lọ sí ọ̀dọ̀ ẹni tí ń ṣe Chukwuma Soludo, ẹni tí ń ṣe gómìnà ní ìpínlẹ̀ Anambra. Ó ti ṣe ìlérí fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu wípé òun yóò ṣe kíni, òun yóò fún wọn ní ìbò tó pọ̀ lápá ọ̀dọ̀ tí òun yóò ṣe àtìlẹ́yìn fún nígbà tí àsìkò ètò ìdìbò bá ṣe kíni.
Bàdé lọ́dún 2027.
Gbogbo àwọn ọ̀rọ̀ yìí ló jẹ́ èyí tí àárí gbọ́ ní àárọ̀ ní gẹ́gẹ́ bí àwa náà ti ṣe mú wá sí etí ìgbọ́yín. Ẹ jẹ́ ká lọ sí ìkejì tí Kwam yìí. Màá bi ẹ́ léèrè pé kí ló rí sí tí ọ̀rọ̀ Kwam yìí, kí ló ṣẹlẹ̀ gangan tí ó fi di wípé ẹnu tí wọ́n fi sọ pé Adégún, wọ́n tún sọ pé Adéògùn mọ́, ó máa lágbára púpọ̀. Wọ́n ti ní pé kí wọ́n fà sẹ́yìn nípa tí ìwà ọ̀daràn tí wọ́n fi kan arábìnrin tí gbogbo àwọn èèyàn ń pè ní Kwam 2 Kwam 2 lásìkò yìí, Comfort Emmanson, nígbà tí Kwam 1 sì ń jẹ́ Kwam 1 lórí àwọn ìwà tó kù díẹ̀ káàtó èyí tí wọ́n wú. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ náà ni wọ́n ti bá K1, wọ́n ti bá dínkù sí oṣù kan o, ni wọ́n fi fi òfin dè báyìí. Wọ́n sì ní arábìnrin yìí láàárín ọ̀sẹ̀ yìí wọ́n á wá gbogbo ọ̀nà láti yọ̀ǹda rẹ̀ kúrò ní ibi tí wọ́n lọ tì í mọ́, ìyẹn Kirikiri ní ìlú Èkó. Ẹ wo gbogbo nǹkan tí ó dìrọ̀ mọ́ nǹkan wọ̀nyí tó dàbí ẹ̀kọ́, ẹ jẹ́ ká dì í mú bẹ́ẹ̀. K1, jẹ́jẹ́ dọwọ́ yín bàbá o. Àwa máa sọ tiwa torí wípé ọ̀rọ̀ àgbà ni bí òṣèlú wúrọ̀ àṣẹ lọ́jọ́ alẹ́, ìyẹn 20 ọdún rèé, a sì máa gbóná fẹlifẹli. Obìnrin, ìwọ náà kí ló rí sí ọ̀rọ̀ ìwà obìnrin yẹn ní pápákọ̀ òfurufú yìí, kàtẹ́ fi ojú ìwòye tí obìnrin wò ó?
Ìwà tí obìnrin yẹn, ó kù díẹ̀ káàtó. Ó kù díẹ̀ káàtó. And then gẹ́gẹ́ bí obìnrin gan, ó yẹ ká mọ bá a ṣe máa múra. Tá bá wà nílé wa, ìyẹn yàtọ̀ sí pé ká pé a jáde lọ síta. Kọ́ tá bá ní ká wo irú fọ́nrán tí wọ́n tó ṣẹlẹ̀, irú ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yẹn, tó bá yẹ pé obìnrin náà, tó bá yẹ pé òun náà dìra tó wọ nǹkan sínú tó múra bí obìnrin ni, irú nǹkan tó ṣẹlẹ̀, irú bá ara ẹ̀ tó ṣí sílẹ̀ yẹn kò ní ṣí sílẹ̀ báyẹn. Àwọn obìnrin, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká máa try láti máa cover ara, ká máa bo ara wa dáadáa. Ẹ jọ̀ọ́, tí mo rí sí nìyẹn lórí ọ̀rọ̀ ti K1 yẹn. Ah, mo fẹ́ lè sọ pé àánú lórí gbà, Nítorí pé kí ni ẹni tí a ti rò pa máa fi wá tàsùkọ ọba tó yẹ ká fi tàsùkọ ọba, tàsùkọ adé ọba lé lórí. So àánú ni mo lè sọ pé orí gbà. Ẹ jẹ́ ká máa ṣe jẹ́jẹ́ gbogbo ohun tá a bá ṣe, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká máa ṣe ní ìwọ̀ntúnwọ̀nsí. Àwa tí a dẹ̀ ń wò náà, àwa tẹ́ pé à ń wò wọ́n náà, ẹ jẹ́ ká fi ọ̀rọ̀ wọn yìí, ẹ jẹ́ ká fi ṣe àríkọ́gbọ̀n kí irú ẹ̀ má bàa ṣẹlẹ̀ sọ́dọ̀ tiwa náà.
Òun náà ni àánú ni mo, àánú la rí gbà, adé orí ọ̀kín. Ọ̀rọ̀ K1 The Ultimate náà ni. Ẹ wò, ẹ jẹ́ ká fìyẹn lẹ̀ ká lọ sí ibi ìròyìn ẹlẹ́ẹ̀kejì èyí tí ó mú gbọ́ ní àárọ̀ ní. Peter Obi ló tún sọ̀rọ̀ nípa ti gómìnà ìpínlẹ̀ Sokoto, ìyẹn Tambuwal, nígbà tí àjọ EFCC a ti gbọ́ pé wọ́n ti padà yọ̀ǹda rẹ̀ láti ọ̀dọ̀ àjọ EFCC. Ọ̀rọ̀ yẹn ọ̀rọ̀ tó lágbára ni, ṣùgbọ́n àti mọ̀bí tó máa padà yọrí sí. Peter Obi ń sọ tiẹ̀ wípé bówó ṣe rí lójú ìwòye tí òun ló ṣe fi sọ ọ̀rọ̀ náà di mímọ̀. Ẹ wo ọmọ bó ṣe máa ń ṣe láàárín ara wọn, oríṣiríṣi nǹkan ló ń ṣẹlẹ̀ nínú ìṣèjọba yìí.
Ó sì ní òfin tó de ara lé, òun náà ni ó de ara oko. Wípé ká má ṣe ojúṣàájú lórílẹ̀‐èdè yìí. Nígbà tó wà bóyá ẹnìkan jẹ́ ẹnìkan pàtàkì kan, ẹnìkan pé òfin tó de olówó ló de tálákà o, òfin tó de aráàlú òun náà ló darí oko. Ní sí Peter Obi ṣáà tó ń gbìyànjú láti ṣàlàyé láàárín bẹ́ẹ̀ yẹn náà nù.
Ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ ìròyìn kan tí mo mú wá sí etí ìgbọ̀nyín níbi tí àwọn ọmọ ológun lórílẹ̀‐èdè Nàìjíríà ti ń rọ gbogbo àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà tó fi mọ́ àwọn Yorùbá tó ní wọ́n gbàgbọ́ pé ọmọ Yorùbá náà wọ́n á ṣe wà ní orílẹ̀‐èdè Nàìjíríà lásìkò yìí, wọ́n lè máa kà wá kún ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n ní ẹjọ́ o ìpè ká fi ọwọ́ sowọ́pọ̀ pẹ̀lú iléeṣẹ́ ọmọ ológun orílẹ̀‐èdè Nàìjíríà lórí ọ̀rọ̀ ètò ààbò lóríṣiríṣi àwọn ọ̀nà tí ó lè máa gbà dàbí ìdúnkokò sí ìṣòro ètò ààbò. Wọn ní igi kan ò lè dágbó ṣe. Wọ́n ní kẹ́ ran àwọn lọ́wọ́, ká ran àwọn lọ́wọ́ láti máa ṣe àtìlẹ́yìn fún àwọn ọmọ ológun lórílẹ̀‐èdè Nàìjíríà lórí ọ̀rọ̀ ètò ààbò. Ó dàbí pé omi fẹ́ pọ̀ ju ọkà lọ, wọ́n sì ń rò ó wípé àtìlẹ́yìn àwọn ará ìlú la nílò lásìkò yìí, a kò lè dá ṣe gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀. Ẹ wo, èmi á rọ gbogbo àwọn tọ́rọ̀ kàn wípé gbogbo ọ̀nà tá a bá lè fi ṣe àtìlẹ́yìn fún ìjọba iléeṣẹ́ ọmọ ológun lórílẹ̀‐èdè Nàìjíríà, ẹ jẹ́ ká bá wọn ṣe o. Tá a bá ní kò kàn wá, kò kàn wá, ó lè kan ẹni tó máa fi kàn wá. Ìyẹn gẹ́gẹ́ bí ọ̀rọ̀ kan ní àárọ̀ òní. Bó bá ṣe rí lójú wòye tí ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. Ìròyìn tó fi káàdì rẹ̀ nílẹ̀ lẹ́ẹ̀kan wípé ọwọ́ bá ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá àwọn afurasí mẹ́ta tí wọ́n lọ́wọ́ sí ìwà ìjínigbé ọmọ akẹ́kọ̀ọ́ ti ilé ẹ̀kọ́ gíga Adékúnlé Ajásin ní ìlú Àkùngbá ní ìpínlẹ̀ Ondo ní gbogbo rẹ̀ ti ṣẹlẹ̀ pé wọ́n jí olùkọ́, wọ́n tún jí yẹn náà gbé. Ẹ wo ìwà ìjínigbé yìí, òun náà là ń tẹnu mọ́ wípé kí wọ́n máa bá wa ṣe kí ni tí ọwọ́ rẹ̀ bọ́lẹ̀. Ẹ rí báyìí tí ọwọ́ bá bá àwọn eléyìí àti mọ nǹkan tí wọ́n máa fi àwọn ará bíi dá lára, ṣùgbọ́n a dúpẹ́ wípé ọwọ́ pálábá wọn ṣe bẹ́ẹ̀ kò ṣẹ́gi. Níbí láwọn máa rí mọ́ fún ti àárọ̀ òní, jẹ́ ká máa lọ lé wa o.
So ẹ̀yin ará ilé, ẹ ṣé púpọ̀. Ó wù ní ká jẹran pẹ́ lẹ́nu, ṣùgbọ́n òun fàǹfò ni ò jẹ́. A dúpẹ́ lọ́wọ́ yín gidigidi gan. Mo ní etí tẹ̀ fi ń gbọ́ wa kò ní di, ojú tẹ̀ sì fi ń wò wá kò ní fọ́ láṣẹ Èdùà. Nǹkan ayọ̀ náà láàjọ máa bára wa ṣe, a ó sì máa gbúròó ra wa sí dáadáa láṣẹ Èdùà. A ò ní rí jù báyìí lórí ètò wa, ètò yín Ojúmọ́ Aláyọ̀. Ẹ má wá gbàgbé láti darapọ̀ wá lójú òpó ìkànnì àbánidọ́rẹ̀ẹ́ Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, Instagram gbàgede ìmọ̀_22, YouTube Bàbá Gbàgede Ìmọ̀ TV. Àyè ṣì sílẹ̀ fún ìpolówó ọjà lórí ìkànnì móhùnmáwòrán wa BGI TV. Orúkọ mi náà ní Títílayọ̀ Agboola. Ẹ ṣé tẹ̀ ń gbọ́ wa.
Ojú ní mímì kì í ṣe àìmọ̀ fólókọ ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ bó dọ́jà ní. Èmi tìyín tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Àwa láwọn máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì. Ẹ káàbọ̀ sí abala tá a pè ní láti orí pápá BGI TV. Níbi la ó ti máa fún yín ní àwọn ìròyìn yẹn Lẹ́yọ kọ̀ọ̀kan tá a máa sọ̀rọ̀ nípa ìròyìn eré ìdárayá. Ẹsẹ̀ kúkú láti bẹ̀rẹ̀, wọn bójú wa jẹ́ lánàá. Tá a bá ń sọ̀rọ̀ nípa ikọ̀ agbábọ́ọ̀lù ọkùnrin ti orílẹ̀-èdè Nàìjíríà, Super Eagles, bí wọ́n ṣe bẹ́ẹ̀ wọ́n jẹgba lọ́wọ́ ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Sudan, àmì ayò 4-0 òun ni a fi jẹgba lọ́wọ́ àwọn ará bíi. Eric Chelle òun ti wá sọ di mọ̀ pé ìdí tá a fi pàdánù sọ́wọ́ àwọn ará bíi ni pé àwọn àṣìṣe kan tá a ṣe lọ́wọ́ ẹ̀yìn ló kó ìyà jẹ wá, tó fi di wípé 4 ni wọ́n fi fi ìyà jẹ wá ní àná òde yìí. Lórí ọ̀rọ̀ yẹn náà ló wá mú kí àwọn ará ti Sudan, àwọn agbábọ́ọ̀lù wọn, wọ́n tún fi wá ṣe yẹ̀yẹ́ o. Wọ́n ní a ti rìn dì jù, àti slow jù, a ò mọ bóyá bó ṣe ń ṣe lórí pápá tó, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe ń fi wá ṣe yẹ̀yẹ́ nígbà tí wọ́n nà wá pẹ̀lú àmì ayò 4-0. Ẹ wò ó, tẹni tó dé la rí, a kò mọ tẹni tó ń bọ̀. Ẹ jẹ́ ká fi wọ́n lẹ̀, tiwa náà ń bọ̀ lọ́jọ́ iwájú. Ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ àwọn agbábọ́ọ̀lù ọkùnrin tí wọ́n fi ọwọ́ sọ bọ́ọ̀lù sínú apẹ̀rẹ̀, D Tigers, ni wọ́n ti sọ di mímọ̀ pé lónìí ni o ni wọ́n yóò ṣe bẹ́ẹ̀ ni wọ́n yóò bẹ̀rẹ̀ ìrìn àjò tiwọn nípa ti ìdíje FIBA Afrobasket èyí tí yóò máa wáyé ní orílẹ̀-èdè Angola. Wọ́n ní lónìí ni wọ́n yóò máa kojú ikọ̀ agbábọ́ọ̀lù Madagascar, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ wípé wọ́n yóò máa ṣe ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn ní èní. Ẹ jẹ́ ká wo báwọn náà yóò ṣe ṣe. Má gbàgbé pé àwọn obìnrin wa, wọ́n mú ayọ̀ àti ìdùnnú bá wa lórílẹ̀-èdè Nàìjíríà látàrí bí wọ́n ṣe ṣe dáadáa lórílẹ̀-èdè Côte d'Ivoire. Àwọn tí ọ̀rọ̀ wa kàn, àwọn ọkùnrin lọ̀rọ̀ kàn báyìí, àwọn ló kàn. Ẹ jẹ́ ká wo báwọn náà ṣe fẹ́ bẹ̀rẹ̀ lónìí, gẹ́gẹ́ bí wọn yóò ṣe máa tẹ̀sí ọwọ́ iwájú. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ Jose Mourinho. Jose Mourinho ló mà ti na ikọ̀ agbábọ́ọ̀lù Van Persie, ìyẹn Feyenoord, láti rí i pé wọ́n tẹ̀síwájú ní ìpele tí ó kàn nípa ti ìdíje kòmẹ́sẹ̀yọ ti UEFA Champions League, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀. Ẹ má gbàgbé wípé wọ́n na ti àwọn orílẹ̀-èdè Turkey ní ọ̀sẹ̀ tó kọjá pẹ̀lú àmì ayò 2-1, ṣùgbọ́n nígbà tí wọ́n yóò gba ẹlẹ́ẹ̀kejì, ikọ̀ tí Mourinho, ìyẹn Fenerbahce, ni wọ́n padà jáwé olúborí o, ló fi di 5-7 láti rí i pé àwọn náà ṣe bẹ́ẹ̀ wọ́n tẹ̀síwájú lọ sí ìpele tó kàn. Ní báyìí wọn yóò máa kojú ikọ̀ agbábọ́ọ̀lù Benfica tí wọ́n na ikọ̀ agbábọ́ọ̀lù Nice ní ìpele tó kàn láti lè mọ̀ bóyá àwọn náà yóò tẹ̀síwájú síbi ìdíje UEFA Champions League délẹ̀délẹ̀ dáadáa. Ẹ jẹ́ kí n fi Mourinho lẹ̀ kí n lọ sọ́dọ̀ Lewandowski. Lewandowski òun ló ti ní ìgbàgbọ́ pé àwọn akẹgbẹ́ rẹ̀ méjì nínú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona, Lamine Yamal àti Rafinha, ni wọ́n wà lára àwọn ènìyàn tó ṣeéṣe kó gba àmì ẹ̀yẹ Ballon d'Or ní sáà tí a wà yìí. Gẹ́gẹ́ bí Lewandowski ṣe mẹ́nuba Lamine Yamal àti Rafinha wípé ẹ wo àwọn méjèèjì yìí, ká má parọ́ ká má jalè, tètè bọ̀lì kọ́, wọ́n ṣe dáadáa fún ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona ní sáà tí ó kọjá yìí. Ẹ jẹ́ kí n kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona, ó di nínú ikọ̀ agbábọ́ọ̀lù PSG. Ẹ̀rí aṣọ́lé wọn yẹn, ìyẹn Gianluigi Donnarumma, òun ni wọ́n ti sọ dímọ̀ pé ó máa kúrò, ó fẹ́ kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù PSG. Wọ́n sì ti sọ dímọ̀ pé ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City ni wọ́n léwájú láti ra aṣọ́lé yìí, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe ń sọ̀rọ̀ pọ̀ pẹ̀lú ìgbìmọ̀ ìṣàkóso ti ikọ̀ agbábọ́ọ̀lù PSG. Wọ́n ní kódà ó ti gbà nípa ti personal terms láti lọ darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City. Ẹ má gbàgbé ní pé Ederson òun ni ó fi ní ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City sílẹ̀. Eléyìí ni ó fi ṣí ààyè sílẹ̀ fún ẹni tí ń ṣe Donnarumma láti wá sínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City. Ẹ wò, bọ́rọ̀ bá ṣe ń lọ, a máa fi tó yín létí. Ó dínú ikọ̀ agbábọ́ọ̀lù Newcastle. Ṣẹ̀rí agbábọ́ọ̀lù wọn yẹn, ìyẹn Isak, ni wọ́n ti sọ dímọ̀ pé yóò sì wà nínú ikọ̀ agbábọ́ọ̀lù Newcastle lásìkò yóò. Ẹni tí ó wá sọ bẹ́ẹ̀ lẹ́ni tó ti fi ìgbà kan rí jẹ́ agbábọ́ọ̀lù fún ikọ̀ agbábọ́ọ̀lù Newcastle, Isak. Òun ni wọ́n ti sọ dímọ̀ pé lótìtọ́ oríṣiríṣi àwọn agbábọ́ọ̀lù ikọ̀ agbábọ́ọ̀lù ni wọ́n ti ń ṣẹ́ ọwọ́ sí agbábọ́ọ̀lù yìí wípé kó máa bọ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù wọn, ṣùgbọ́n níbi tọ́rọ̀ dé dúró yìí, wọ́n ní ẹ̀kọ́ tí ìṣojú mímọ́, ó ṣe ṣe kí agbábọ́ọ̀lù náà máa tẹ̀sẹ̀ dúró sínú ikọ̀ agbábọ́ọ̀lù Newcastle. Níbi làwọn rí mọ́ fún ti ìròyìn eré ìdárayá ní àárọ̀ òní. Ẹ máa ṣe eré ìdárayá lóòrèkóòrè kára yín lè máa jí pépé lóòrèkóòrè. Ọdún ní mi ò mì kì í ṣàìmọ̀ fọlọ́kọ àfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí, wọ́n á mọ̀ pé dọ́jà ní. Èmi tí yín tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ire o, ire kàbìtì.
BGI TV yìí mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.